Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Is she still here? Share, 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 please. Bóyá ńgbà tá a fi ń ṣe nǹkan míì yẹn ló fi lọ. She was here earlier. I didn't see her here o. Ah, Mr. Ṣíwájú Àyàndé, ọwọ́ tẹ fi síbí báyìí látijọ́ yẹn bá wa gbọ́wọ́ yẹn lẹ̀. Ẹ ti mọ daddy tí mò ń sọ yẹn, wọ́n yẹn ṣe lélẹ̀. Kò sígbà tí mo lè rí picture, ó máa ń fọ́ ni. Wọ́n yà gbọ́wọ́ yẹn síbẹ̀ láti jọjọ́ yìí pé mo ń wo gbogbo bí ẹ bẹ́ẹ̀ ṣe ń ṣe lórí justice for Mohbad yìí. She's not here o. Can we share to her? This Abeke Adekoya, ṣé kò ń ṣe kí n ṣe the same person tó wà lọ́dọ̀ the music lẹ́ni yẹn ni? Ṣán jọra ni?
Ta nìyẹn ń dà?
Ẹ wo viewers yẹn, Abeke Adesanya or something or Adekoya. Ṣé kò ń ṣe òun lẹ́ni tó wà lọ́dọ̀ the music tó gùnkè wá bómi jọ yẹn? Ẹ ajá the music.
Mummy Àbẹ̀kẹ́ ara wa ni mummy Àbẹ̀kẹ́ náà.
Ẹ̀ẹ́, òkè ojú wọn papọ̀ ni, the picture yẹn papọ̀.
Mo ti gbàgbé mummy Àbẹ̀kẹ́ ni.
Ẹ ti rí wọn? Ẹ ti rí picture yẹn?
Wọn.
Ẹ ti rí picture yẹn? Mo ti fẹ́ block account yẹn tipẹ́ bọ̀, mo ṣáà tún ń ṣe sùúrù pé abẹ́ni tá a mọ̀ ni. Ok. Ayé kí lẹ mean by no? What does that mean? Ẹ jẹ́ ká share sí Bella. She was here earlier. Ní kí sáré yanjú ti Yomi yẹn. Ẹ lọ má lọ dá wa dúró. Àwa ti sọ tiwa, àní yé sọ tiwa, bóun yìí kẹ́ gbọ́, bóun yìí kẹ́ má gbọ́. Oh, they are different person. Okay, thank you, sir. Torí ẹ̀ náà mi ṣe block wọn láti jọjọ, but tí bá tún rí picture yẹn, á tún dàbí pé ẹni tí bí yẹn ni. I don't know if she's here o. She's not here. I'm trying to share to her. Bóyá ká máa play nǹkan tá a bá fẹ́ play lọ, á bá wa lẹ́nu àbí báwo? Àbí báwo? Focus, ṣe ti ṣe tán, ṣe ti wà pẹ̀lú wa?
Mo yìí busy o, mo jẹ́.
Oh, okay.
Mo wá ń bí mo ti wà tààrà àti mo sún kí ni wọ́n.
Okay, no wahala. Yeah, let's continue. Ah, mo ti jẹ́wọ́ dàbí kí n sùn. Okay, mo ń bọ̀. Can we share to Bella, please?
No, it's not your bumble.
Please, let's share to Bella. Ó dẹ̀ wá ń bílẹ̀ kan o. Àbí báwo?
Yeah, she's been here before. I don't know what's happening.
Yeah, it was because we were doing something.
Senior man.
Senior man, ẹ jọ̀ọ́ ẹ bá wa share sí torí pé à ń ṣe nǹkan kan tẹ́lẹ̀ ni. Ohun tá à ń ṣe yẹn kò kan ó ti lọ ń tiẹ̀.
I'm sorry. I just started.
Tó ta là ń dúró dè báyìí, àbí?
We are waiting for her to come.
Kàn share live àbí kàn invite ẹ̀?
Yeah, a ti share.
This is my favorite. I dug it up.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute o. Ẹ bá wa mute o.
Oh.
Màá sọ French fún yín tẹ́ ẹ bá mute o. Bí bá dẹ̀ ṣe sọ lẹ ṣe máa gbà á sí. Tí bá ṣe sọ òun lẹ ṣe máa gbà á sí. She is not here. A kú palẹ̀mọ́ ọdún ọ̀la o. Àwọn ọmọ sẹ̀lẹ̀, a kú palẹ̀mọ́ àjọ̀dún kórè ọ̀la o. Àjọ̀dún èso olùkórè àkórè ayọ̀ fún gbogbo wa o. Ẹ lọ dáwọ́ àjọ̀dún yín o. Ẹ lọ dáwọ́ àjọ̀dún. Ẹ má fowó àjọ̀dún ra dátà o. Ẹ má dáwọ́ àjọ̀dún fún Yọ̀mí o. Ẹ má dáwọ́ àjọ̀dún fún Láti o. Ẹ lọ sanwó àjọ̀dún ṣọ́ọ̀ṣì o. Kẹ̀dẹ̀ fáwọn ọmọ mọ́mísí lówó owó tó máa kó sápò náà lọ́la o. Owó rice àti chicken tó máa ṣe lọ ṣọ́ọ̀ṣì.
Mummy J, ó kí Mummy J, ó kí àwa kú mọ́ra ọdún.
Má Èwo ni tí?
Mo náà káwa kú mọ́ra ọdún.
Ṣé iléyà àbí?
Àwọn ọmọ sẹ̀lẹ̀ nìkan ló ń kí.
Iléyà àbí?
Iléyá náà ni.
Ṣé gbà next month àbí?
Àwọn ẹgbẹ́ Gudat ni.
Ẹ má bínú.
Bí apá kan dápá kan sí i.
Ẹgbẹ́ wo gangan lẹ̀yin ṣe, Princess Rẹ́mi? Ẹgbẹ́ wo gangan lẹgbẹ́ yín? Kílẹ̀ ibo lẹ tò sí?
Ó yàtọ̀ síra wọn. Ó yàtọ̀. Ìbájọ wà ń bẹ̀ ní ṣó dìgbà máa sọ ní orí afẹ́fẹ́.
Ok, Friday tó ń bọ̀ níléyà ni. Ṣé Friday tó ń bọ̀ níléyà ni?
Friday nílé wa.
Ah!
Yes.
Ó ti dé, Olúwa o. Ah, gbèsè rèé.
I just wanted a paper towel.
Àbíkẹ́ rọra máa lo paper towel, owó la fi ń rà á. Àbíkẹ́ bá fa paper towel lójú yín, Olúwa o. Yeah? What is it? What is it? Tatafo.
Daddy told me your name is Titi Wayo.
Daddy told you my name is Titilayo. But you know my name is Titilayo. Yeah.
So I know I tell him I know.
Is she coming or not?
Àmọ́ orúkọ yẹn dẹ̀ ṣe ó ṣòro ṣáṣ. Ó dẹ̀ ti wà ń bí lẹ́ẹ̀kan tó gift gbogbo wa o.
Ẹ ó sì wà ń bílẹ̀ kan.
Maybe she's busy.
Ṣé mo dẹ̀ mọ bẹ́ ṣe wá síbí ìbá ilé ni? Ṣé mi ni mo pè yín pé kẹ́ wá bí? Ṣé èmi ni mo pè yín pé mo mọ̀ kẹ́ máa wá síbí ìbá?
Èmi ìmọ̀ yín rí. Mi ìmọ̀ yín rí.
Ṣé mo mọ̀ pé ẹ máa wá sí?
First time tí mo máa wọlé sọ́dọ̀ yín ni. Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan, a máa sọ̀rọ̀.
Ah, mo máa ń wọ́ọ̀chì kíní kódà ìgbà ọjọ́ òní tí wọ́n gbé kíní lọ sórí Facebook, mo kàn ń ṣépè fáwọn yẹn ni pé àbí olórí burúkú làwọn eléyìí, because mo máa ń wo program yín tipẹ́tipẹ́ gan. Ah, tẹ́ bá lọ wo orí TikTok ní mo DM yín láàrin kan pé mo lálàá ẹ̀ dáǹgan dòní.
Hey! Àfi sùúrù, èmi ò ń dáwọn èèyàn lóhùn ní díẹ̀. Sorry, oya go away, go. Ṣẹ́rí.
Ọkàn wù Ọlọ́run lónìí ni kódà for the first time mi ì bá yín sọ̀rọ̀ rí.
Ó ní nǹkan kan tí a fẹ́ ṣe lénìí, kò dẹ̀ ní kò ní dá tí ẹ bá lọ miss. Ẹ̀yin tẹ́ bá miss, ẹ bá wa ṣí ẹ̀ṣọ́ yẹjọ tó yọ náà.
Boy, I'm using it, okay? Little fatty. Stop. So give me it.
Now, ẹ̀yin kan sọ pé àgọ̀ àgọ̀ o. Ẹni Isabella mú sí wa lórí, Isabella ṣe gbá.
Àwo ògọ́ o. Èyí táwa fi gbọ́n ju ẹ̀yin lọ nígbà tẹ́ ẹ wà pẹ̀lú ẹ̀, òun làwa fi wọ̀n yìí. Àgọ̀ rárá. Àwọn àgbààgbà ló sọ pé téèyàn bá fẹ́ mú ọ̀bọ, èèyàn máa ń ṣe bí ọ̀bọ ni. Téèyàn bá fẹ́ mú ọ̀bọ, èèyàn máa good at ẹ jọ nǹkan tẹ type ń sìn yẹn, ẹ má tún type ẹ mọ́. Ẹ gbójú ń bẹ, ẹ má type nǹkan yẹn mọ́. Ṣóye yín? He's an adult, you should know better. Ẹ bẹ́ mi ṣe nǹkan tí mo ní kẹ́ bá mi ṣe. Don't give that advice again. You should know better.
You wanna go to seesaw?
Àgọ́ o, wàláì àgọ́.
Go to seesaw together.
Because lóòótọ́ èmi ò mọ̀ ń pa ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, mi ò mọ̀ ń pa ẹ̀, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún làákàyè tọ́lọ́run ọba fi jogún fún mi. Nígbà tí ọ̀rọ̀ yẹn ń lọ, ayélujára fẹ́ máa sọ̀rọ̀ bí ìgbìyànjú ayé ìjọ kìíní àná tí mo sọ fún yín pé ẹ má tí ì débi ọ̀rọ̀ ìgbìyànjú, ìdí àti túmọ̀ òun lélẹ̀, nítorí pé ó jọ gàté, kò jọ gàté, ó fẹsẹ̀ méjèèjì tilẹ̀. Good at ẹ ti bá mi ṣe kinní yẹn àbí sis? Oh God.
Kí nìyẹn?
Tí mo ní kẹ́ bá mi ṣe, mo send message yín pé kẹ́ bá mi ṣe, ẹ wo message yìí. Really? Really? Oh yeah, get out of my room now and close my door. Yeah, get out, get out, get out. Ṣebí I want you guys going to my room. Oh yeah. Oh yeah. Jordan! Ẹ mú kíní ẹ fún, ẹ mú fún mi. Give it to me. But I saw that thing with Abike before. Yeah, give it to Abike. Go and close, go and off that light in my room and close my room door. And don't let me see you in my room again. Oh yeah. Yeah, close my door. Go out. Go and clean up all your toys on the floor. Ó jọ gàté, kò jọ gàté, ó fẹsẹ̀ méjèèjì, ó fi tilẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́.
Mommy, I want to go to my church.
I'm going to your church. Thank you. Yeah, I will take you to church later. It's too early. Bá fi kiri kúrò kúrò mi báyìí. Kí ni kú mi lójú? Ṣáyọ̀ náà nìyẹn. Oya, go away.
Mommy, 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 my toy is in there. Mommy, my toy is in your room.
Why are you bringing toys to my room? Are you supposed to take your toys to my room? Go and take it and close my door. Okay. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin team mi àjọ gbégbèsè yẹn. Torí pé téèyàn bá fẹ́ ṣe nǹkan láyé yìí, tọ́rọ̀ bá ṣẹ̀ sápá tó ṣẹ̀ṣẹ̀ sẹ́sẹ̀, ó máa ń da kéèyàn dá taṣa. Why is my door still open? Are you not supposed to shut my door? Ó máa ń da kéèyàn dá taṣarán fáṣarán, kéèyàn dá taṣaràn fún aṣaràn. Ṣùgbọ́n lásìkò kan, téèyàn bá fẹ́ ṣe bí ọ̀bọ, téèyàn bá fẹ́ mú ọ̀bọ, èèyàn á ṣe bí ọ̀bọ. Ìyẹn làwọn bossman fi ń sọ̀rọ̀ lọ́dọ̀ Àdùkẹ́ lánàá pé àgọ̀. Tá bá tiẹ̀ wá lọ́mọkùnrin, ọmọbìnrin yìí, ó gbàgbàkúgbà, ó yàyàkuyà. Ẹ̀yin bàbá àgbàlagbà yẹn, ẹ̀yin olóko come and do, olóko wáṣe wáṣe, olóko public toilet. Ọ̀nà ibi tó kó ń wà máa jìnnà gan. Ọ̀nà ibi tó kó wà, ọ̀nà ẹ̀ jìnnà gan. Ọkùnrin tó bá jẹ́ kó máa ń wọ pants àbí wọ boxers kó tó wọ long pants. I say you should leave this place. Go to the living room. You leave. Ó máa kọ́kọ́ gbọ́ ṣòkòtò gígùn. Á ṣẹ̀ wá bọ́ boxer àbí plain pants tó bá wọ̀ sí abẹ́.
Àbí kí lẹ̀yin ọkùnrin máa ń pè? Èyí tí ò bá dẹ̀ kí n wọ boxer sábẹ́ tó jẹ́ ṣòkòtò nìkan ni, á ṣàṣì kọ́kọ́ tú belt kó tó bọ́ ṣòkòtò, àbí bẹ́ẹ̀ kọ́, kó tó wá yọ pọ́nrán síta. Ọ̀nà tó kó wà jìnnà gan-an, ọ̀nà kó jìnnà gan-an. Now, ẹ wá torí pé ó jó níṣekúṣe ọmọ, ẹ̀yin náà wá take advantage, ẹ wá ń ṣe bó ṣe wù yín.
Nobody brushed the teeth. What's the list? I will be the dentist. So, let's brush the teeth.
Ń bọ̀. But mo dúpẹ́ lọ́wọ́ àwọn team mi, mo dúpẹ́ lọ́wọ́ ayélujára, mo dúpẹ́ lọ́wọ́ Focus, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Good Heart, mo dúpẹ́ lọ́wọ́ èmi fúnra mi náà tá a jọ foríkorí, tá a jọ fikùn lukùn. Mo fẹ́ sọ láàárọ̀ yìí, bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo fẹ́ sọ fún wa pé ṣe rí tán bá ní ká júwe Isabella, èmi á júwe Isabella bíi òfàrúnwájú pọ̀ mọ́ tìpàkọ́, abániwọ́ràn tá a lè dá láàlú ògiri òkò. Ọmọ ọsàn tó ń kó pọ́npọ́n bá ìyá ẹ̀.
Mommy, mommy.
Oya, go away from here now. Màá tún júwe ẹ̀ sí. Mo ń wo orúkọ tí mo fẹ́ fi wé. Màá júwe ẹ̀ sí adójútini láàárín àwọn obìnrin. Màá tún júwe ẹ̀, màá júwe ẹ̀ sí. Eh, get up. Ṣé báyìí say you should clean up? Eh? Ẹ má wọrí, ẹ bá ti rí mi nílé, máa ń yọ ayọ̀ tẹ máa ń yọ yẹn. Màá júwe ẹ̀ sí adójútini láàárín àwọn obìnrin. Màá tún wá júwe ẹ̀ sí obìnrin tó fi ń ṣépè sọ obìnrin. Màá júwe ẹ̀ sí ọmọ ìbànújẹ́. Oríṣiríṣi orúkọ yẹn ó pọ̀ lọ yanturu o. Màá tún wá júwe ẹ̀ sí àṣìtáàní ṣètọ́yìn àṣìtáàní láàárín àwọn obìnrin. Màá wá júwe ẹ̀ sí pàṣán ẹgba tán fi ń na àwọn ọkùnrin oníṣekúṣe, olójú kòkòrò ọkùnrin, olójú kò móòlọ ọkùnrin. Màá júwe ẹ̀ síbẹ̀. Èmi ò mọ nǹkan kan pa ẹ́ o, mi tiẹ̀ gbọ́ sọ́rọ̀ ẹ tẹ́lẹ̀, jẹ́jẹ́ mi ni mo jókòó. Focus ló rán wá, mi mọ bí tẹ́ ti rìnnà pàdé. Bọ́lá pé Focus jẹ́ mẹ́mbà Ìtaláwà, mo honour Focus. Nígbà tí Focus get back sí mi pé èèyàn kan wà tó ń jẹ́ Isabella, ó dẹ̀ ro gbogbo ẹjọ́ yẹn. Èmi àti ẹ ò sọ̀rọ̀ rí o, ibi tá a ti ń sọ̀rọ̀ lélẹ̀, mi ò ní nọ́mbà. Àìmọye ìgbà ló ní kọ́ gbé kọ́ ó fẹ́ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀, mo ní mi ìbẹ́ sọ̀rọ̀. Focus kan ṣo tó ti ń bá sọ̀rọ̀ yẹn, òun náà ni kò máa bá sọ̀rọ̀. Ó wá sọ gbogbo ọ̀rọ̀ yẹn, mo wá wò sọ́tún, mo wò sósì. Ó wà vulnerable o, Wàláì tàláì, ó wà vulnerable. Nǹkan tó ń ọmọ jẹ, òun ló pa ọmọ. Kò sí vulnerability kankan nínú nǹkan tó wà níbí. Tó bá jẹ́ pé gbogbo àwọn tó kó sí abẹ́ ẹ, tó bá jẹ́ pé àwọn ọkùnrin tó kó sí ẹ lábẹ́, wọn ò kì í ṣe olórí burúkú olójú kòkòrò ọkùnrin, torí ìmí inú wọn grandpa ni wọn, ìmí inú wọn níyàwó lé, pàápàá jùlọ ìmí inú wọn ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó pẹ̀lú ọmọ inú ẹ̀ náà ni. Òun ló jẹ́ kó wọn máa ṣe làgbàlagbà lògbólògbò jantilolo lórí ibi tí wọ́n post ẹ̀ sí. Èmi di bá a ṣe ń sọ, èmi ò tí ì débẹ̀ lọ wò ńgbò jẹ́ mo ló ó kó ọkọ tèmi tèmi sì ń wò nulẹ̀, ó sì kà mí lọ́rùn débi tí màá lọ máa wo okó ọkọ lọ́kọ. Ihun tọ́mọ jẹ, tọ́mọ mọ̀ jẹ, òun ló pa ọmọ. Ṣe get? Gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin grandpa, ẹ̀yin bàbá òfò tán gbókò yín síta, kudos to her bó ṣe gbókò yín síta ni. Torí tá a bá wà lọ́wọ́ àbọ̀, ẹ̀yin nìkan kọ́ lẹ bá a sọ̀rọ̀, ó ṣe jókòó tiyín ló bọ́ta. That serves you right. Ṣe wá rí ọmọ yìí, olórí burúkú ọmọ lanita Isabella, me Karimo, I'm saying it to you, olórí burúkú ọmọ ni ẹ. Ṣe ìtọ́nì nínú àwọn obìnrin òun ni ẹ. Ó bá má wá sọ́dọ̀ mi o, wàláì tàláì súnmọ́ bíláì làzílẹ̀ wa ọ̀dọ̀ mi tó wá yìí. Wò ó, ọmọ orogun tí mo yọ yìí á gbómú ẹ lára kí n tó fi ẹ lẹ̀ mí ní fi pankẹ́rẹ́ nù ẹ. Ọmọ orogun ọ̀rọ̀ ṣòro, ọmọ orogun tí mo mú dání, ó máa gbómú ẹ lára kí n tó fi ẹ lẹ̀. Ọmọkọ́mọ pátápátá, ìkejì ajá òun ni ẹ. Wọ́n bá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ pẹ́rẹ́, ìwọ ló ti máa ṣídìílẹ̀ fún wọn. Ìwọ gangan ni ṣíjú òkè dádúbulẹ̀. Ìwọ ló máa kọ́kọ́ bọ́ṣọ lára fún wọn. Kódà gan níbi tá a ṣe rìsáàcì dé, ìmí inú wọn báyìí, ìwọ fúnra ara ẹ ló máa tóró ti ní nọ́mbà wọn lọ́wọ́, wàá lọ máa ju ìwòwò ẹ sínú message, sínú inbox wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ìwọ ló tún máa lọ ju ìwòwò ẹ sínú inbox àwọn ọkùnrin. Ibi tẹ́rẹ́ àníyàn ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Ṣọmọ gidi lọmọ tó ń pín wòwò ẹ̀ kiri? Ọmọ gidi lọmọ tó ń mugbó? Ọmọ gidi lọmọ tó wà bisexual? Baby girl, go and get something good to do with your life. Sórí attention seeker òun ní ẹ, ayé ẹ dẹ̀ ti bàjẹ́. Isabella, sí ẹ gbogbo tó ń pariwo lé wọn yẹn, tó bá bí ìyálà ìyá ẹ̀ dá, tó bí bàbá lápò ẹ̀ dá, tẹ́sítì kan tó kù yìí, ìwọ la fílẹ̀ fún máa bọ̀ lókè bí ìwọ ṣe lọ. Kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ, kò ní dá fún ìyá ẹ, kò ní dá fún bàbá tí ò tó ẹ tó ní kó máa pọ́n bò kiri social media. Àbórí ń ta ẹ, àbí kò fẹ́ dá fún ẹ? US ló wà, US ni mo wà o. Tó bá ti bí bàbá ńlá kú ẹ̀dá tó fi mú wọn mọ́lẹ̀ yẹn, petition mi. If it's okay for you to be recording men, to be recording, if it's okay for you to lure them into your arm, then you now record them. Are you mad or something, Isabella? Are you supposed to have their nudes without their consent? Are you mad or something, Isabella? Are you crazy? Oh, I need to know your weed supplier. Ó dà pé igbó tó ń fún ẹ mu tó ń rà ó ti yàtọ̀ sí tó ń mu tẹ́lẹ̀. Àbó lórí burúkú ní ẹ, Isabella. Bọ́ọ̀sì kan tó kù, ìwọ ni mo sílẹ̀ fún. Tó bá bí bàbá ńlá kú ẹ tó sọ pé ó ṣe ọlọ́pàá rí, tó bá bí da gúnkè kó má bọ̀ lórí platform yìí. Bọ́ọ̀sì kan tó kù, ìwọ ni mo filẹ̀ fún. Ìyálà ìyá ẹ kò ní dáa fún ìyálà ìyá ẹ tó tó ẹ tó ní kó máa pín òbò kiri, ìyálà ìyá ẹ tó ní kó máa fi òbò dá justice ọmọ ọlọ́run mọ́rú, tó ní kó máa fi òbò olórí burúkú wá. Ọmọ ọdún mélòó lọmọ tó ti bí? Ara tèmi rí yẹn ju ara tó ti bímọ rí náà. You are a baby mama.
Ara tí mo rí yẹn, ó jọ ara tó ti bímọ rí. Tí ò bá ń ṣe pé lórí burúkú oníṣekúṣe làwọn ọkùnrin yìí náà. Ìmí inú yín, ìyàwó tẹ́ ẹ gbé sílé, ó rẹwà ju ara wèrè tí mo rí yẹn náà. Kí ló wà nù ara tó fi ń gba oko yín sọ́wọ́? Orí yín ti kú, kòkòrò orí yín ti kú. Ẹ̀yin ọkùnrin tó fi ń ṣépè fọkùnrin, ẹ̀yin adójútì ní ọkọ. Ẹ wá ń sọ pé ẹ ó ti ṣe kinní kan. Tó bá bí yàrá ya ẹ̀yin ọkùnrin yẹn dá ṣó tán ṣe tán ti drag yín, ẹ ṣí ẹ. Tó bá yẹ pé bàbá ńlá kú yín ló bí yín, ẹ ṣí ẹ sínú inbox ìyàwó yín, ìyàwó tẹ́ fẹ́ sílé tó wà nù lé yín lọ́wọ́. Tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀, tẹ́ ẹ bá wà proud of it, ẹ ṣí ẹ, ẹ ṣí ẹ sínú inbox àwọn ìyàwó yín. Bóyá ìyàwó yín máa fọwọ́ ra yín lórí ni, bóyá ìtí ìyàwó ẹ̀ máa dáa. They can abuse me. Ebi ò ṣe nǹkan kan fún èmi. Èmi tí wọn ò jọ tèmi, tèmi ò jọ tiwọn ni. Èmi mọ bẹ́ẹ̀ mi ṣe ń ṣe tèmi. Chairman Focus save your ass yesterday. Focus ṣáànà ni àbí ìjẹta tó ní kẹ́ bóun pé ọlọ́pàá sí chairman ẹ ṣáànà ni Focus.
Àná, àná, àná. Yesterday, yeah.
Yesterday. Eléyìí fẹ́ báyé chairman jẹ́ pátápátá ni. She told Focus to please help her call the police on chairman. Ṣé UK ní chairman wà àbí? Ṣé UK ní chairman wà?
Address chairman gan wà lọ́wọ́ mi gan báyìí báyìí báyìí.
Ó ti fún yín ládírẹ́sì chairman, ṣùgbọ́n torí pé àwa máa ń fi ọpọlọ ṣe nǹkan, chairman Gudat gùnkè sí Gudat, ẹ kú iṣẹ́ ọpọlọ, ọpọlọ yín ò ní dọ́bà. Gudat wà níbi tẹ́ ti ń ṣe ṣó lọ́dọ̀ Àdùkẹ́ lánàá. Ẹ̀yin lẹ́nu yín mú jù. Ẹ block ọmọ Gudat ẹ tí ò bá gùnkè. Àdírẹ́sì ilé yín gbogbo ẹ̀ ló wà ńlẹ̀. Àwẹ̀ bàtà bá ya fọ́tò gbogbo conversation ẹ̀ àbẹ́ everything, ká lọ deliver ẹ̀ sílé yín. Tọ́lọ́n bá máa mú yín, ẹ̀yin kọ́ lẹ máa receive, ẹ̀yàwó yín ló máa receive. Ẹ wá rojọ́ bí okó yín langbalangba yín, ẹ bí langbalangba yín bó ṣe dé orí ayélujára, ẹ máa rojọ́ yẹn fún ìyàwó yín. Yesterday she was threatening Focus to that Focus have to call the police on you yesterday. Ṣé 999 àbí 911, 999 àbí kí ló ní kẹ́ bóun pè lánàá sí chairman?
Yeah.
Tó bá yẹ pàwá jẹ́ ìkà, à á ṣiṣẹ́ hand in hand pẹ̀lú ẹ̀, but a fẹ́ débi tá à ń lọ, ká lè ṣe kí ni, ká lè wí taṣaran fáṣaran, ká lè wí taṣaran fáṣaran. Ọmọ Isabella yìí, ó máa mọ̀ọ́mọ̀ ju ìwòwò ẹ̀ sí àwọn ọkùnrin, ṣùgbọ́n àwọn ọkùnrin olójú kò mọ́ ò lọ tán bá ti rí wòwò. Pastor Moses àbí kí ni, ṣé bí pastor lẹ pera yín? Ẹ̀yin náà máa ṣe ṣìnà pẹ̀lú Isabella.
Comrade Moses.
Ẹ Comrade Moses, ẹ̀yin náà ṣe ṣìnà pẹ̀lú Isabella. Isabella, ṣé ìwọ nìkan lobìnrin tó wà lórí Justice for Mohbad ni? Òbó ẹ ṣe wá, ṣé ìwọ ni Naira Marley kọrin fún tó ní òbó ẹ yànyà, òbó ẹ yẹ̀yẹ̀? Ìwọ ni Naira Marley kọrin fún bẹ́ẹ̀ àbí? Ṣáájá ló gbé do ẹ lọ́njọ́ kò mọ̀ ni nígbà tó bí ẹ tán, ajá gbé do ẹ lọ. Àbáyé ẹ ṣe wá bàjẹ́ báyìí. Tí n bá tún gbọ́ camera down lẹ́nu ẹ lórí ayélujára, tí n bá tún gbọ́ tó tún sọ camera down, ah, mi ti drag ẹ, mi ti wà fún ẹ o. Tí n bá tún gbọ́ tó tún sọ pé wọ́n use ẹ, wọ́n manipulate, your father is that. Ta ni bàbá wèrè tó bímọ òfò? Ta ni bàbá ńlá kú ẹ tó bímọ tó ń pín wòwò kiri? Àwọn yẹn ló lè máa fi bàbá ẹ halẹ̀ mọ́ o. Aren't you ashamed of yourself? Aren't you ashamed of yourself pé as a daughter of a respectable person in the society, you're dishing your nude out by yourself willingly? Ẹ wo fọ́tò yẹn, ó ń parọ́ yẹn, mò ń wò báyìí pàbó lórí burúkú lélẹ́yìí ni ó ń ṣí èrè ni. Ìwọ níwọ wà ní bathroom, ìwọ ò mọ̀ pé èèyàn kan ṣì wà lórí ikọ̀. Ìwọ kí n gbé fóònù sí kí n máa bá yín ṣe live, Kí n dẹ̀ wọ bathroom, kí n lọ máa wẹ̀, kí n wá sọ pé mi mọ̀ pé mo ṣì wà ní life. Èmi kọ́ ni mo initiate call ni, àbọ̀ ń ṣí èrè ni, ọlọ́pọlọ kú bíi ti ẹni wá ni. Àǹtẹ̀ bá wá wo picture nude yẹn, ó fèsì dressing mirror, ó yíjú sí fóònù ẹ̀ báyìí ni. You consented to that shit. Ọlọ́run tó ní o máa tún ṣẹlẹ́yà ló jẹ́ kó gbé wá sọ́dọ̀ tèmi ń bí. Ọlọ́run tó ní o máa ṣẹlẹ́yà. Tọkùnrin bá jẹ̀bi, màá jẹ́ kó mọ̀. Tóbìnrin bá jẹ̀bi, màá jẹ́ kó mọ̀. Mi ò ní fì síbì kan. Ìta ṣìnwí náà bá àdá dáadáa, Ọlọ́run á dá àtúndá. Ṣùgbọ́n mo farabalẹ̀ ẹ́, mo farabalẹ̀ fún ẹ dáadáa. Wọ́n bú mi, wọ́n pè mí ní oríṣiríṣi orúkọ, mi ì jẹ́ bẹ́ẹ̀ because nǹkan tó yẹ káwọn ṣe táwọn ò ṣe, àwa ṣe. Ọmọ òfò, ọmọ ìbànújẹ́, ọmọ ni ẹ. Tí n bá tún gbọ́ pọ̀ ga ọlọ́pàá ni bàbá ẹ, àrà sán wo, àrà sán pa ibikíbi tó bá wà tó bá ti ń sọ̀rọ̀ ẹ̀ ni. Àbí kò fẹ́ da fún àfi, àbí kò fẹ́ da fún wa àti bàbá ẹ tó bí ẹ tó ní kó máa pín nùdù kiri. Ó ń ṣí èrè ni. À ń wá justice, òun fi òbò bá justice jẹ́. Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni àti wà tẹ̀yìn wọ́n tẹ́jọ́ ń pín oko yín kiri, oko kiri. Ó jẹ́ ká rí ibi rójú tu justice. Òbò ló fi ń dàkí wèrè ara ẹ̀ ńgbà tó bọ́ra sílẹ̀ lẹ́nà tó dọyàn lẹ̀ bíi alápẹ̀rẹ̀ bus stop, tó mú tí gbogbo ara lọ ránṣẹ́ síta. Bá ka iye fold tó wà lára ẹ̀, ó ju 10,000 fold lọ. Ara tèmi wò yẹn ti bímọ rí, ikùn tèmi wò yẹn ti bímọ rí. Ẹ̀yin ọkùnrin gan pàápàá ẹ ní tìjú o. Ayé ẹ̀yin ọkùnrin míì ti bàjẹ́. Ṣé ohun tí gbogbo yín, ara tí gbogbo yín torí ẹ̀ kó sákóló nìyẹn? Wàláì mi ìdá, ṣùgbọ́n ara yàtọ̀ sára. Ara tẹ́ ń torí ẹ̀ rí okó síta kiri nìyẹn. Tẹ́ wá ń da, tẹ́ ń da spam lórí okó bí ẹni lọ bẹmu lódo lóko, tẹ́ ń da spam lórí okó bí ẹni lọ bí bàbá ẹlẹ́mu, bí ìgbà tẹ́ mu ò bá máa ru bọ̀ látọ̀nà oko. Ayé yín ti bàjẹ́. Ìmí inú yín kẹ̀dẹ̀rẹ̀, ìyàwó lé yín ní ti fífàìn ó fàìn, ní ti kí kọ́ wó lóbìnrin kan sọ pé ṣé wọ́n yìí ti bímọ ṣá. Ìmí inú yín, ìyàwó tẹ́ gbé sílé nìyẹn, ṣùgbọ́n ẹ fi lé sí, ẹ fi yán sílẹ̀ máa dọkà láàmú. Òun ló jẹ́ kó gbóko yín jáde. Kódà gan gbàpà, ó yẹ kán kó àwọn oko yín kọ̀ọ̀kan, kán gbójú yín síbẹ̀ ní kán wá máa sọ pé ta ló lóko, ẹni báyìí báyìí ló lóko. Tẹ́ ẹ bá kò sọ̀rọ̀ vulnerable kankan bẹ̀, àgùntàn tó bá bá járìn á jẹ̀gbẹ́. Ẹ̀yin nìkan ló bá sọ̀rọ̀ ní kí ló dé tó jókòó tiyín ló bọ́ta, àtolóko kékeré, àtolóko ṣékélé, àtolóko gígùn, àtolóko pink cocky, pink lips ni mo rí rí. Mi mọ̀ pé pink cocky tún ti wà. Tá ń lóko pink cocky yẹn ná? Irú okó àbámi wo nìyẹn?
Picture lóyìn circulate, fídíò wọn wà ń tà, fídíò wọn wà lọ́wọ́ mi táyìn ń gbé picture kiri. Àwọn ilé Gangan tó lóko wà níbẹ̀.
Ẹ ta ló lóko? Ta ló lóko pink yẹn ná?
Àwọn ẹ múṣẹ́ wọn lẹ̀ gan, wọ́n dẹ̀ gọra wọn.
Àtọmọ àtàwọn tó mú ṣẹlẹ̀, olórí burúkú ni gbogbo wọn pátápátá, because justice là ń wá, kì í ṣe porn site la wà. A sì ń dating site, a dẹ̀ sí ní porn site. Nbí justice lẹ sọ pé ń wá. Olórí burúkú gbogbo voice note tá wá play pátá, àtọmọ wèrè tó ń kó gbogbo yín sábíà, àtẹ̀yìn wèrè tẹgbà kókó yín sábíà, kò síbi tẹ́ ẹ ti sọ̀rọ̀ justice báyìí. Mi ìgbọ́ kẹ́ ẹ dárúkọ Mohbad, kẹ́ ẹ tiẹ̀ ṣe mistake dárúkọ Mohbad nínú conversation yìí. Kò sí anybody tó dárúkọ Mohbad nínú gbogbo conversation yìí. Bí bẹ́ẹ̀ ṣe máa dóra yín, bẹ́ẹ̀ ṣe máa lára yín, bẹ́ẹ̀ ṣe máa ṣe oríṣiríṣi ẹlẹ́yà lẹ́ ń ṣe. Ẹ̀ẹ́dẹ̀gbàgbé pọ́mọ yẹn wà níbi tó wà yẹn. Wọ́n bá dẹ̀ ní, wọ́n bá ní ẹ kú lé, ah, justice for Mohbad. Tó bá ní ẹ káàbọ̀, justice for Mohbad. Ayé gbogbo yín ti bàjẹ́ pátápátá. Isabella, your game is up o, and my eyes are on you. Hmm? Tí n bá gbọ́ tó o bá jáde lórí platform kan, tó o bá sọ pé wọ́n ó wà vulnerable victim ni ẹ, ah, Tí n bá mú ẹ sọ́wọ́ ẹ, ayé ẹ máa rún jégéjégé sí mi lórí, ayé àrùn jégéjégé. Bàbá òfò tó wá bí ẹ tí ò kó ẹ, tó ní kó máa pín oko kiri, kó máa tọ́jú oko olóko sọ, ṣé o lè ka iye oko tó wà lọ́wọ́ ẹ? Ìwọ ọmọ kó tọ́jú ló gbókò bàbá ẹ̀ síta. Isabella fẹ́ mọ bókò bàbá ẹ̀ ṣe rí. Bàbá wèrè tó bí a fẹ́ mọ bókò ẹ̀ ṣe rí. Isabella, àwọn bàbá tó kókó wọn sọ́wọ́ yẹn, ó mọ̀ pé àwọn náà bímọ. Táwọn ọmọ wọn bá ń rí oko wọn níta níbi tó kó wọn wà yẹn, báwo lè ṣe fẹ́ káwọn ọmọ wọn fi bó tiẹ̀ jẹ́ wèrè làwọn bàbá wọn? Táwọn grandkids wọn bá ń rókò wọn níbi tó kó yẹn wà, báwo lè ṣe fẹ́ kọ́ fi? Isabella, tó bá jẹ́ pọ́ mọ ọkọ ní ẹ̀ tó kì í ṣọmọ àlè, lọ gbókò bàbá ẹ̀ wá síta, fẹ́ rókò bàbá ẹ̀. Àbí bàbá ẹ̀ ò lóko nídìí ṣókò bó ni bàbá ẹ̀ ni? Bàbá ẹ̀ ò lóko nídìí, àbókò ṣékélé ló wà nídìí bàbá ẹ̀? Wo lórí burúkú, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ tó fi ń ṣépè fọmọ. Ọmọ wọlé ìyá bú ẹkún, kò ní dá fún ẹ bó ṣe ń da justice rú pẹ̀lú òbó wèrè tó gbé sídìí mo.